Ó ṣeé ṣe kọ́ mọ̀mọ̀, ṣùgbọ́n jẹ́mi wí hàn wí ẹráyé hàn bí kò bá kọ sí hàn òun náà ń wí. Wàá tí a gbọ́ ayé àtúnwá, kó bá jẹ́ pé ayé àtúnwá ni, ọkọ mi náà ni máa padà fẹ́, ọ̀yà mi náà ni máa padà fẹ́, irú ilé bá ni máa yà sí. Mo yá wí hàn lónìí òwí èsùn kẹ̀ jẹ́ ayé àtúnwá. Òrọ́ ni lílu jẹ́ bẹ́ẹ̀. Ayé àtúnwá kankan èsì. Ẹ̀rẹ̀ kan ṣó lọ́nìyàn ayé, ẹ̀rẹ̀ kan ṣó lọ́nìyàn dè kú. Kó bá lọ sínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27 lébẹ̀. Èèlò wọn gbà kan ti mú lélẹ̀ fún ọmọ ènìyàn láti kú lẹ́rẹ̀ kan ṣoṣo. Ilé yẹn yìí ni ìdájọ́ lẹ́kan o. Wà gbọ́ bá ní ọní bá ti kú, ó kú lè yìí ni. Lóòótọ́ ọ̀ra rẹ̀ á sí, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ títí ayé lè yà. Ẹ̀mí ni èdè àsínú ayé líbe mọ́. Ẹ̀rá kò wí hàn, ọpẹ́ kan ti wí wà. Ìjọ kan náà rà kankan rè mọ́ nìkan ọ́. Àwọn wí ọ ní àkúdè àyà ni. Ẹ ṣe lí kú níbẹ̀. Wọn ò lu òkèèrè náà ti yà á rí. Ayé ìgbà ká ẹ̀ lé tẹlifóònù, kéṣe kan ya fọ́tò rẹ̀. Kéṣe kò jẹ́ kó bá jẹ́ pé níṣẹ́jú kọ̀ọ̀kan bá ti tẹ fídíò tẹlifóònù rẹ̀. Ọmọ mi fóònù rẹ̀, ọmọ mi ya àkúdè àyà ni. Kàn rí lẹ́kọ̀ọ́, kàn rí lè Ìbàdàn, ọ̀yà mú tàn ẹ́ jẹ lábúlé. Èsùn jẹ́ bá ọ, èsùn kẹjá àkúdè àyà. Ọ̀nì ẹ̀rá kan, ọ yóò jọra. Wọ́n yóò wí ẹ kó ti yí ọnú mọ́lù ẹ̀, kàn gbé ọ lọ kàn jó orójọ́ ni ní dáadáa. Wọ́n ní wọ́n jọ àbábábábá kó kú líle bábábábá. Rọ́lé jẹ́ bá o. Ẹ̀rá méjì jọra. Iṣẹ́ Ọlọ́run àwa máa rí dín ni. Ọní bá ti kú, ó ti kú. Ẹ̀ẹ̀kan ṣoṣo lọ nìyẹn á sínú ayé. Nítorí náà, àǹfààní kankan ní kọ́ mọ̀ wí ayé ẹ̀rẹ̀ kan ṣoṣo lọ ní. Kó bá ti kú, ẹ̀ ṣàtúnṣe o. Wẹ́ẹ̀ lẹ́mí méjì o. Ẹ̀mí pé méjì o. Òun la mi rọ̀ ọ́. Ronú ayérayé rẹ, ronú bí kò á ti lo ìgbẹ̀yìn ayé rẹ kó bá ti kú líbe. Kó bá kú gẹ́gẹ́ bí ọni kan lẹ́sẹ̀ lọ́rùn, kó jẹ́ pé òdodo ara rẹ lọ gbẹ́kẹ̀lé. Kàn ń wàásù ọ̀rọ̀ gbàlà ọkàn, ìdáríjì ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Jésù Kristi sí ọ, kó tẹ́ ọ gbà. Wàá rí mọ̀ wí nígbà kó bá kú, òyà rẹ, á lè kele kan o. Níjọba ọ̀run àpáàdì níbi kò á lọ. Ayé ẹ̀kan ṣoṣo kan ní ẹ̀sà ayé àtúnwá. Ẹ̀sùn gbé ẹ bá ti padà, màá yá ta ṣàtúnṣe. Bó ṣe gbé ṣe ìgbé ayé rẹ, bó ṣe gbé ẹ, iye ọmọ lílẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Ọmọ múrìn gan, ọ̀yà múrìn, ọmọ kan ṣoṣo Charlie Biko ọ́. Oríṣiríṣi kọ́ lọ lọ súlúbé, wà lọ́yà lébẹ̀, wà bímọ lébẹ̀, kọ́ padà sábúlé, wà lọ́yà lébẹ̀, wà bímọ síbẹ̀. Láyé ẹ̀kan ṣoṣo kọ́ á náà. Wémi iye ẹ̀rẹ̀ kan ti ṣe hàn bá ní. Wémi iye ẹ̀rẹ̀ kan ti lákọ sílẹ̀, ọ̀rọ̀ burúkú lágọ̀ ọlọ́pàá. Láyé ẹ̀rẹ̀ kan kọ́ á. Wémi iye òjà kan jà ládùúgbò, ìráyè hàn rè sọ lérè kan rè sọ díbi sinimá. Láyé ẹ̀rẹ̀ kan kọ́ á. Ló àǹfààní kan kọ́ ní kó mú gbé ìgbé ayé kan dára. Kó bá rí kú, kó papòdà, kí ìráyè rántí rẹ̀ á sí rere. Ṣe ohun kó jẹ́ pé kó bá yẹ kó ṣe, kó ṣe lásìkò. Máyé rẹ kí Jésù, mọ̀ jẹ́ pẹ́ jù. Mo rò pé ọgbà ọdún, ọdún kan ló lọ lò nú ayé. Àǹfààní kan ní bá kò tí lúlera, kò tí gbọ́n mi wí, ronú padà, kó ẹ̀ṣẹ̀ sílẹ̀. Kí tí wọ́n kò mú ká ní kó ṣe ká, kí ẹjọ́ ọ̀rọ̀, kí ẹjọ́ ayé rẹ lójú ni, dànù. Kó yára rẹ sọ̀tọ̀. Wí Ọlọ́run, mo mọ̀ wípé bá ti kú líbe o, màá yọjú sí ọ. Bẹ́ẹ̀ni ọ ti mú lélẹ̀ fún ọmọnìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ilé yẹn yìí ò dájọ́. Wàá yọjú síwájú Ọlọ́run o. Ẹ̀rẹ̀ kan náà nìyẹn kú, ẹ̀sà ayé àtúnwá. Sin Jésù torí ayérayé rẹ. Gba ògbé ayé àyèyè. Gbé ògbé ayé kó jẹ́ pé ó mú ògbé kan Ọlọ́run. Lo àǹfààní kan ní lò dáadáa. Mọ̀ jẹ́ èṣù tán jẹ. Mọ̀ jẹ́ra ayé tán jẹ. Wí ayé àtúnwá, wíwà rè padà. Wà yá yà lọ́dọ̀ ọmọ rẹ. Wà yá ṣe yìí, ò tàn jẹ èṣù ni o. Bí wọ́n bá mi kọrin létí rẹ, orin òyà ni. Bí a bá ń kọrin òyà létí mi. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Mi a wí òmùrìn, nǹkan Ọlọ́run bá ti kí mi wí, n bá ti rí inú ìwé mímọ́, òun máa wí hàn ọ́. Ṣàtúnṣe ayé rẹ kẹ́ ti pẹ́ jù. Ire o.